Jẹ́gbọ́n mi sọ̀rẹ́ ẹ̀ múlẹ̀, mo tún ti fẹ́ gbàgbó lọ́wọ́ onígbó.
Ó káàbọ̀.
Aláǹtakùn mi sọ̀rẹ́ ẹ̀ múlẹ̀, mo tún ti fẹ́ gbọ̀dàn lọ́wọ́ ọlọ́dàn. Olóńgì ní èmi ìjìnlẹ̀ ọ̀rọ̀ ti tàjòdè o, gbogbo èkúté ilé ẹ̀ paramọ́ o.
Ẹ paramọ́ pápápá ni o.
Alukoso abojú ránhunràhun. Alubàtà ò mọ̀kànmọ̀kàn, ó gbégi lẹ́sẹ̀, ó yan kándù. Ẹ wò ó, ẹ̀fún ò lè mú àgbè tiwa kó mọ̀ lè sáró o.
Pínrínpínrín.
Èdè ò ní di àlùkò tiwa kó mọ̀ lè kó sùn.
Láíláí.
Bẹ́ẹ̀ ayé ò ní ṣe lékelèké tiwa kó mọ̀ lè kẹ́fun o.
Kò sí rọ́ńbẹ́. Kò sí rọ́ńbẹ́.
Ọjọ́ bá yọ akárí ayé, àlàkanlẹ̀ báyìí ní tòṣùmàrè.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹgbàágbèje òkùnkùn ní bẹ lóde ìsálú ayé o, ẹyọ ọ̀mọ́lẹ̀ kan ṣoṣo ní sọkọ fún gbogbo wọn o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìbà gbogbo ẹ̀yin àgbààgbà nílẹ̀ káàárọ̀ òjíire.
Àṣìbá o.
Gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá, Ọọ̀ni ìlú Ilé-Ifẹ̀, mojúbà o.
Kábíyèsí o.
Ẹ̀yin ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ Àjíbọ́lá ẹ̀dán, ọ̀rọ̀ tí ń gbénu lédìdún yùmùyùmù, ìbà yín o.
Ìbà gbogbo yín pátápátá o.
Àákí gbogbo etí tó ń gbọ́ àtójú tó ń wo fọ́nrán yìí kú kálẹ̀ o, níbi gbogbo tí afẹ́fẹ́ bá ń fẹ́ dé.
Gbogbo yín pátápátá ńlá kí o.
Ẹ̀kọ́ gbóná jìnlẹ̀ ọ̀rọ̀ ṣoògùn bà, ẹ máa yọ̀ mu.
Ẹ kú ilé o.
Ẹ wò ó, kí ló ń tá a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ lọ́tẹ̀ yìí? Kìíní kan ń bẹ táwọn ìyá wa máa fi ń ya irun wọn.
Bẹ́ẹ̀ni.
Òòyà ni wọ́n ń pe kinní ọ̀hún nílẹ̀ káàárọ̀ òjíire o.
Kò sí rọ́ńbẹ́.
Òyìnbó a máa pè ní kòǹbù.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kí làwọn àṣírí nípa ẹ̀? Kí ni ire àti ibi tó wà níbẹ̀? Ìwọ̀nyí àtàwọn nǹkan mìíràn lẹ́ ò gbọ́ nínú fọ́nrán tẹ̀ ń gbọ́ lọ́wọ́ yìí o.
Ẹ mú bẹ́rù àtìwé kẹ́ ẹ máa kọ́ o.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbúrẹ́, ọmọ adádé owó rẹ mọ́ o.
Ó káàbọ̀.
Ó yá, ẹ tún wá nǹkan fìdílé láti gbọ́ tuntun àjá àbálẹ̀ fún tọ̀tẹ̀ yìí.
Tàbí kẹ́ fìdílé nǹkan o.
Abẹ́ ti sùn ni.
Oorun wẹ̀ nírú àkókò ikọ́.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ó dán lóhùn.
Wọ́n ti sọ fún ẹlòmíràn lọ́pọ̀lọpọ̀ ìgbà wípé ìṣẹ̀dá ẹ̀ dára. Ṣùgbọ́n gbogbo ohun tó ń dojú kọ lóde ayé ò fi àpẹẹrẹ pé ìṣẹ̀dá ẹ̀ dára hàn rárá o.
Kò fi hàn pàápàá.
Ẹ wò ó, ohun tó rọ̀ mọ́ ìṣẹ̀dá kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí èèwọ̀ tí ń jánikulẹ̀ tí kì í jẹ́ kí ògo ènìyàn ó farahàn, ọ̀tọ̀ọ̀tọ̀ ni o.
Ó yàtọ̀ síra wọn.
Nígbà ìwáṣẹ̀, àwọn ìyá wa mọ ohun tí wọ́n ń pè ní èèwọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni wọ́n mọ ohun tí wọ́n ń pè ní ẹ̀já. Àwọn ohun tí kì í jẹ́ kí ọwọ́ ọ̀tá ó tẹ ènìyàn. Àwọn ohun tí ènìyàn lè ṣe tàbí dáwọ́lé tó lè mú kí ènìyàn ó máa lé láì bá lóde ayé. Àwọn yìí là ń pè ní èèwọ̀.
Ṣé ń gbọ́?
Ẹlòmíràn ò mọ èèwọ̀ ẹ̀ lóde ayé torí pé kò mọ̀, ó ń ṣàkóbá fún nínú ìrìn àjò ẹ̀.
Nígbà tí ò mọ̀.
Ṣùgbọ́n ẹlòmíràn wọ́n sọ èèwọ̀ ẹ̀ fún, ó mọ̀ ṣùgbọ́n ó kọ etí ikún sí ni, ó sì dáwọ́lé tàbí jẹ èèwọ̀ ọ̀hún. Eléyìí làwọn bàbá wa ń pè ní ẹ̀já o.
Òun lẹ̀ já.
Bí ènìyàn bá mọ̀ nípa nǹkan tó wá ní irọ́ ni kò sóhun tí ó ṣẹlẹ̀, ènìyàn dẹ̀já nìyí o. Ẹ wò ó, fọ́nrán tọ̀tẹ̀ yìí, gbogbo ẹ̀yin obìnrin pátápátá ló bá wí o.
Bẹ́ẹ̀ni o.
Bẹ́ẹ̀ náà ló bá ọkùnrin náà wí.
Kò sí rọ́ńbẹ́.
Ẹ̀yin ìyàwó ilé, ẹ̀yin ọlọ́mọge, ẹ̀yin sisi ìwòye àti ẹ̀yin bọ̀bọ̀, ìkìlọ̀ ní fọ́nrán yìí jẹ́ fún gbogbo wa pátápátá o.
Bẹ́ẹ̀ni o, ẹja tẹ́tí lẹ̀ dáadáa.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ó dán lóhùn.
Àgbà ọ̀kan ọgbọ́n o.
Pínrínpínrín.
Ọmọ 20 ọdún a máa kọ́ ẹni 80 ọdún lọ́gbọ́n dáadáa. Bá a bá ń sọ̀rọ̀ nípa ògo ẹ̀dá tàbí ìṣẹ̀dá ènìyàn, àwọn ohun tó lè ṣàkóbá fún ìrìn àjò ènìyàn lóde ayé. Ẹ wò ó, àwọn mìíràn ó ṣàpèjúwe pé kí ló dé tí àwọn kan fi ń rí ṣe táwọn kan ò rí ṣe lóde ayé. A ní kí ènìyàn ó ṣọ́ra fún gígun àyà tàbí gun orí obìnrin. Wọ́n wàá máa dárúkọ àwọn ìlú mọ̀ọ́ká wípé gbogbo wọn ni wọ́n ní oríṣiríṣi obìnrin tí wọ́n ń bá lájọṣepọ̀. Bí wọ́n ṣe ń ṣe tó, wọ́n tún ní ìtẹ̀síwájú sí ni.
Àwọn òpònú èèyàn.
Ẹ wò ó, èmi a máa béèrè lọ́wọ́ wọn wípé ṣé ìṣẹ̀dá kan náà lẹ́gbẹ́ wá sáyé ni?
Àbí o, àbí o.
Ohun tí àwọn mìíràn ń jẹ bí oúnjẹ láwọn ibìkan lóde ayé, oúnjẹ ewúrẹ́ ni níbòmíràn.
Bẹ́ẹ̀ni o.
Ìdí nìyí táwọn bàbá wa fi máa ń pa á lówe wípé ohun tí wọ́n ń ṣe nílẹ̀ ibìkan, èèwọ̀ ilẹ̀ bòmíì ni o. Ogun tí àwọn ìlú mọ̀ká yìí ń dojú kọ lábẹ́lẹ̀ ó ju ogun Àgbẹ̀kọ̀yà lọ o.
Bẹ́ẹ̀ni o.
Má fi gbogbo ohun tó ń rí lórí ayélujára sòdiwọ̀n ayé tiẹ̀ o.
Tó ń gbọ́.
Ìṣẹ̀dá Táyé yàtọ̀ sí ti Kẹ́hìndé. Síbẹ̀síbẹ̀.
Ọlọ́kọ̀ kan náà ló wa àwọn méjèèjì wá sáyé o.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni, kò sí.
Abẹ́ ti sùn ni.
Oorun wẹ̀ nírú àkókò ikọ́ o.
Ẹ wò ó, Olódùmarè ò dá ẹnìkan kó má ní láárí.
Pínrín-pínrín.
Ènìyàn ni ò jẹ́ o.
Ènìyàn là á bẹ̀.
Bí ayé bá rí wípé ó ń dùn fún ẹnìkan, ọ̀nà bí ó ṣe jábọ́ ni wọ́n ó máa wá kiri.
Bẹ́ẹ̀ni.
Ayé, bẹ́ẹ̀ bá dagbọ́n, ẹ má ta mí o.
Káre láyé.
Bẹ́ẹ̀ bá dodò, ẹ má gbé mi lọ o.
Àṣẹ wà, àṣẹ o.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ọ̀bẹ mi.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ní ògo, ọ̀pọ̀ yan oríire, ṣùgbọ́n wọ́n pa kádàrá ẹ̀dá lóde ayé ni o.
Kábíyèsí Olódùmarè.
Ẹ wò ó, wọ́n ti rí ògo ẹlòmíràn wípé ògo àgbésìn ni, ṣùgbọ́n àìsàn ni wọ́n gbé sí i lára. Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ọ̀dọ́ lóhùn.
So mọ̀ wípé oríṣi àìsàn méjì péré ní í ṣe ẹ̀dá lókè èèpẹ̀?
Sáwò.
Àkọ́kọ́ ni àìsàn ara, ẹlẹ́ẹ̀kejì ni àìsàn ìṣẹ̀dá o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Orí fífọ́, ẹ̀yìn dídùn, ara ríro àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àìsàn ara nìwọ̀nyí.
Àwọn àìsàn ara lè yún.
Kí ènìyàn ó jábọ́ lórí òkè ṣe rere, káyé ó de oyún mọ́ ènìyàn nínú, kí ayé ó delé ọmọ ènìyàn láti má ròyún ní, káyé ó má jẹ́ kéèyàn ó rí ibùjókòó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àìsàn ìṣẹ̀dá làwọn ohun tí mo dárúkọ wọ̀nyí o.
Àwọn àìsàn ìṣẹ̀dá nù.
Ẹ wò ó, ayé a máa lo òòyà láti fi gbé àìsàn sínú ayé ènìyàn.
Kábíyèsí Olódùmarè.
Bí ẹlòmíràn bá lọ ọ̀dọ̀ àwọn onídìrí láti lọ ṣerun ẹ̀ lóge, gbogbo ohun èlò ìṣerun lóge tó bá níbẹ̀ náà ni wọ́n fi bá ṣerun ẹ̀. Ẹ wò ó, púpọ̀ àwọn òòyà tó wà níbẹ̀ ló ti gbàbọ̀dè. Wọ́n ti rẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn òòyà táwọn onídìrí yìí ń lò fi ṣerun fáwọn ènìyàn. Gbogbo ìṣẹ̀dá tí wọ́n bá ti fi bá ṣerun ò tún jẹ́ èèyàn mọ́ lóde ayé o.
Ṣé ń gbọ́?
Gbogbo àásìkí wọn ni wọ́n ti gbà tán pátápátá, ṣùgbọ́n wọn ò fura o.
Kábíyèsí Olódùmarè. Wọn ò tún ní fura.
Ẹ wò ó, àwọn irun tó máa ń há mọ́ ẹnu òòyà tí wọ́n bá fi ya irun tán, ẹlòmíràn ò lákìyèsí. Á ní kò sí nǹkan kan, yóò ní kò sóhun tí wọ́n fi irun tòun ṣe. Pẹ̀lẹ́ o, aláìmọ̀kan.
Ẹ tí ológun arìnyà ti ń jayán.
Ibi tí ẹlòmíràn ti ń ṣerun ló ti kàgbákò àìsàn tó ń bá a fínra. Òòyà tí wọ́n fi ya irun fún ẹnìkan ò gbọ́dọ̀ kan ìṣẹ̀dá ẹlòmíràn.
Ṣé ń gbọ́?
Ìwọ rẹ̀ ni, ṣùgbọ́n kò mọ̀.
Ṣùgbọ́n kò mọ̀.
Ẹ wò ó, wọn a máa fi irun ènìyàn yáni ní wèrè o.
Ṣé ń gbọ́?
Wọn a máa fi gbà á sì kí ènìyàn, wọn a sì máa fi gbé àìsàn sínú ayé ènìyàn o.
Kábíyèsí Olódùmarè.
Nígbà wáṣẹ̀ táwọn ìyá wa bá ya irun orí wọn, irun wọn tó bá há sẹ́nu òòyà yìí, wọ́n ó yọ àwọn irun yìí láì ṣẹ́kù ẹyọ kan.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á wá wá ilé àlàpà tó lanu. Ibi ihò ilé àlàpà tó lanu yìí ni wọ́n ó kí irun ọ̀hún bọ̀. Wọ́n ó wàá mú amọ̀ díẹ̀, wọ́n á fomi sí i, wọ́n á pò ó papọ̀, wọ́n ó wàá fi rẹ́ ihò àlàpà tó lanu yìí pa. Wọ́n lè ju òmíràn sínú iná kíná ó jó, tàbí kí wọ́n rí mọ́lẹ̀ ni. Kò sí ìdí méjì tí wọ́n fi ń ṣe léyìí o, torí àwọn ìka ènìyàn ni o, torí pé lára àwọn ohun tó léwu lára ènìyàn, irun orí jẹ́ ọ̀kan níbẹ̀. Ara wọn ni irun tó ń wù lábíyá ènìyàn, Irun tó ń wù lójú ara náà, ara wọn ló wà.
Bẹ́ẹ̀ni o.
Àìbìkítà ló fa ogun sínú ayé ọ̀pọ̀lọpọ̀ nínú ayé o.
Kábíyèsí Olódùmarè.
Ẹ̀kọ́ gbóná jìnlẹ̀ ọ̀rọ̀ sóògùn bà, ẹ máa yọ mu.
Ẹ máa gbé mu.
Ẹ wò ó, ẹni tí wọ́n bá lorun orí ẹ̀ ó ya wèrè ni o.
Ṣé ń gbọ́?
Orí ẹlòmíràn ó mọ̀ láago, yóò dàbí ẹni wípé wọ́n lu ìlù lórí ẹlòmíràn. Nǹkan lè máa rìn nínú orí ẹlòmíràn. Ẹ wò ó, àpẹẹrẹ tó ṣeé ṣe kí ẹni tí wọ́n lo irun orí ẹ̀ ó máa rí nìyí o.
Ṣé ń gbọ́? Ẹ máa dé
Tó o bá ti ya irun tí irun rẹ̀ sì ṣẹ́kù sára òòyà tó o fi yarun ọ̀hún, gbìyànjú kó o máa yọ o.
Tó ń gbọ́.
Láàyè òde òní, kò sílé alámọ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Ayé ti dayé ọ̀làjú. Sọ irun tó yọ yìí sínú ná. Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀, a kì í da irun orí sódò o.
Ọmọ mi. Pínrín-pínrín.
Èèwọ̀ ni nílẹ̀ káàárọ̀ òjíire o.
Ẹ máa dé o. Ẹ máa dé o.
A ti sọ nínú fọ́nrán àṣírí nípa ìṣẹ̀dá omi.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Irun orí ènìyàn, a kì í dà á sódò, ṣùgbọ́n ènìyàn lè rí mọ́lẹ̀ síbi tí ojú ẹsẹ̀ ènìyàn kì í gbà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Òdodo ọ̀rọ̀ ni.
Ẹ wò ó, kò dáa ká mọ̀ yá òòyà ẹlòmíràn láti fi yarun wa o.
Ṣé ń gbọ́?
Ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀dá ni ò faramọ́ eléyìí, yóò sì máa kó bá irú àwọn ìṣẹ̀dá bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni. Ò sì ní mọ̀.
Lágbára Olódùmarè, ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dè.
Àṣẹ wà.
Ògo rẹ̀ dá lóòótọ́, Ṣùgbọ́n ohun tó ń fa ìdíwọ́ fún ọ ò mọ̀ o.
Ó mọ̀.
Ibi tó gún gbà wọlé sí ọ lára ó ṣókùnkùn sí ọ.
Bẹ́ẹ̀ni.
Láṣẹ Èdùmàrè, a ò ní bá wọn kí náírà kú àtijọ́ o.
Àṣẹ wà.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ mo wí eléyìí, mo tún dánu dúró náà o.
Ọ̀kàrẹ̀láì, ọ̀kàrẹ̀láì.
Ìbà fún Olódùmarè, ọba tó mọ̀ mí kó tó mọ̀ mí.
Kábíyèsí o.
Ìgbà tó mọ̀ mí tán, tún wá kó ìmọ̀ rẹ̀ sí mi nínú ọpọlọ.
Ọpọlọ rẹ̀ wò sì ní jọba láṣẹ Èdùmàrè.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbùrẹ́, ọmọ adádé owó rẹ mọ́ o.
Ọ̀kàrẹ̀láì.
Ẹ̀kọ́ gbóná, ìjìnlẹ̀ ọ̀rọ̀ ṣoògùn bà, ẹ mọ̀ yọ̀ mu.
Ẹ mọ̀ yọ̀ mu o. Tó ó dìgbà kan náà o, ẹ tún pàdé wa nù fọ́nrán mìíràn o. Ire o.